Èèyàn wa nílé lónìí, ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2023, a wà ní inú gbọ̀ngàn ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní ìlú Òṣogbo ní ìtẹ̀síwájú ìgbẹ́jọ́ tó wà láàrin Dókítà Raymond Adédọ̀yìn, tó jẹ́ olùdásílẹ̀ ilé ìtura Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀, ẹni tí wọ́n fẹ̀sùn kan òun àti àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà wípé wọ́n lọ́wọ́ nínú ikú tó pa akẹ́kọ̀ọ́ fásitì kan, Timothy Adégòkè. Ní ọjọ́ 16 oṣù kẹta ọdún 2023 ló yẹ kí ohun tó fẹ́ ṣẹlẹ̀ lénìí ló yẹ kó ti ṣẹlẹ̀, ìyẹn adoption of written addresses láàrin àwọn abala méjèèjì, ìyẹn abala olùjẹ́jọ́ àti ti olùgbẹ́jọ́. Ṣùgbọ́n nítorí pé àwọn àkọsílẹ̀ àwọn agbẹjọ́rò abala méjèèjì kò tètè ṣetán ni ò jẹ́ kí ìgbẹ́jọ́ wáyé ní ọjọ́ náà, náà fi sún sí ọjọ́ èní. Ní báyìí, wọ́n ti kó àwọn èèyàn dé inú gbọ̀ngàn ilé-ẹjọ́ gíga ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ náà. Lénìí, wọ́n fẹ́ gba àkọsílẹ̀ abala méjèèjì, abala àwọn olùgbẹ́jọ́, olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́. Bó bá ṣe ń lọ, a ó máa fi tó yín létí.
Ó sì bímọ.
Ní báyìí, àwọn olùjẹ́jọ́ wọ́n ti ń bọ̀ nínú yàrá ìgbẹ́jọ́.